Aláfẹ̀yìntì Olóluwa, ọ̀rọ̀ ẹ lọ́wọ́ Olúwa. Bishop Lucas, ọkọ̀ Prọfẹ̀tẹ̀ Súnmi Lọ́lá Lucas. Bàbá Authority, Prọfẹ̀sọ̀ Òjò, ọkọ̀ Fọláṣadé, bàbá Authority, bàbá Authority, nítorí Bishop Lucas àti Prophetess Lucas, bàbá Authority, ọkọ̀ Fọláṣadé. Àdìbísí Dàdúrà. Olórí Mẹ́rà mi o, olórí nọ́mbà wọn pátápátá pátápátá pátápátá. Olórí tó tó lórí lọ. Olórí Miriam. Olórí Miriam. Olórí Miriam. Àkọlé òsì. Ọba tí ọ̀dọ́ lórí. Àkọlé òsì ọ̀dọ́. Olórí Miriam yìí ẹ̀tọ́. Miriam yẹn bá sá o. Olórí ọba. Miriam yẹn bá sá. Olórí ọba pátápátá. Olórí ọba. Ọmọ bíbí rẹ̀. Olórí ọba. Olórí ọdún òkú. Olórí ọba. Wá sọ pé ìjọ ti ẹnu tó. Professor Ojo. Ọmọ authority. Professor Ojo, ọkọ̀ Fọláṣadé. Bàbá authority. Torí Bishop Lucas, torí Prophetess Fúnmi Lọ́lá Lucas. Professor Ojo. Bàbá authority. Torí Bishop.